Àwọn mẹ́rin lẹ́pa lánàá báyìí, ẹlẹ́kẹrin kú sákúrẹ́, márùn, ẹlẹ́karùn kú sákúrẹ́ náà báyìí, ńlá tún pè báyìí, àwọn mẹ́rin wọ́n tún kó kù wọ́n bọ̀. Níbo ni wọ́n fẹ́ ká gbé àwọn adájọ́ ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ ń wòran?
Níjọ́ wo làwọn àgbẹ̀ ó sinmi ìdààmú? Ìjọba Nàìjíríà, ẹ wí ká gbọ́.
Ó tojú sú ni.
President Bọ́lá Tinubu, kí ni ṣíṣe? Ẹ̀yin gómìnà, ẹ̀yin aṣòfin ìlú, ẹ dákun, níbo là ń rè?
Èmọ́ mọ́ lérán.
Máyégún Akéwì Oòduà, ọ̀rọ̀ yìí dojú sí mi.
Ó tojú sú èmi náà.
Ìpakúpa, ìpànìyàn táwọn darandaran ń pa àwọn àgbẹ̀ sínú oko wọn wọ̀nyí, ó ń fa mójútó.
Ìtàjẹ̀sílẹ̀ pọ̀ jù.
Ọ̀rọ̀ ń ti wá dégbìnrin ọ̀tẹ̀ tó ṣe pé bá a ti pàkan lọ̀kan rúwé. Ààrẹ Bọ́lá Tinubu Ahmed, ẹ dákun, ẹ gbani. Olóko lè roko mọ́ nípínlẹ̀ Ondo, ní Benue, lẹ́nugun ńlá rí táwọn darandaran fẹ̀mí ṣòfò.
Ó pàpọ̀ jù.
Ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó ń wáyé nípínlẹ̀ Ondo, Máyégún Akéwì Oòduà, àsìkò tó tí wọ́n sọ nípa rẹ̀, gbẹ̀gẹ́dẹ́ ń gbiná. Governor Lucky Ayédàtiwa, èwo lèwo, níbo là ń rè?
Ọ̀nà jó lórí omi.
Àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí ń bani lẹ́rù, ó ń ba nínú jẹ́ gidigidi.
Àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì.
Àwọn ẹ̀mí ẹ̀ṣẹ̀ táwọn apánipàyànpàyàn ń dá légbodò ẹ̀mí nípínlẹ̀ Ondo, ọgbà pérò ọfà mójútó.
Ó gbà.
Wọ́n pa papa nífọ́n, wọ́n pa papa lọ́wọ́, àṣebogun òsinmi ni.
Mélòó là ẹ kà?
Ogun òsinmi, ẹgbìnrin ọ̀tẹ̀ bá ti pàkan lọ̀kàn rúwé lọ́wọ́lọ́wọ́, ẹ̀mí ń sọnù, kí là ń wò?
Ó pàpọ̀ jù.
Bó tiẹ̀ gbọ́ tí wọ́n ní ẹni ọ̀rọ̀ òye kan ó lọ sọ̀rọ̀ lórí rédíò, páràlú ló yẹ kí wọ́n mọ dáàbò bo ara wọn. Ó ní kì í ṣojúṣe ìjọba ìpínlẹ̀ Ondo ní kó dáàbò bo àwọn aráàlú, páwọn aráàlú ló níṣẹ́ ṣe.
Láìrè mọtí.
Ìgbà tí mo gbọ́, ẹ̀rín pa mí. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń kọrin, onítọ̀hún ó yẹ kíjọba ti yọ kúrò nípò.
Ó yẹ kẹ́ ẹ ti lọ.
Governor Lucky Ayédàtiwa, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ ààbò ìpínlẹ̀ Ondo ṣe kókó.
Ó ṣe pàtàkì.
Ẹ jára mọ́ṣẹ́, ẹ̀mí ọ̀láàrọ̀, ẹ gbọmọlà ní kíákíá.
Ẹ mọ̀ sún kọ́tẹ́mi.
Ọ̀rọ̀ ààbò ní tilé toko ìpínlẹ̀ Ondo ó ń fa mójútó gidigidi.
Ọpẹ́ ó ti wà overdue.
Inú ìbẹ̀rùbojo ni gbogbo ẹni tí ń roko tí ń rodò wà.
Pátápátá.
Ẹ̀yin ìjọba lẹ́wí fún wa págbẹ̀ lọ́ba, pé ká wọgbó ká lọ dáko, kí iṣẹ́ àtòṣe ó ba lè ròpin ìgbàgbé, kóúnjẹ ó lè sìn wá bọ̀ káríkárí.
Báà náà.
Gbogbo ń tẹ́ ẹ wí, a sì ń tẹ̀lé lọ́jà lọ sóko ká lọ dáko. Adóko ọ̀hún tán, adáko, kàkà kọ́dún jọ kákèrè oko ọ̀hún padà wálé, ikú là ń kò lọ́nà.
Ọmọ ṣe o.
Ẹ jẹ́ yá tètè múra sọ̀rọ̀ yìí kó tó di pọ́ bọ́ sórí.
Ìbá múra sí o.
Kí mú ẹlẹ́dẹ̀ ó tó wọ gbàtán yányán. Governor Lucky Ayédàtiwa, iṣẹ́ ń bẹ ní ṣíṣe.
Mọ̀mọ́ dákẹ́.
Ẹ jẹ́ kó yá wọn darandaran apànìyàn pàjá tó bá wọlé èkókò ó ti ṣìwọ̀. Ẹ wí fún wọn pé nípínlẹ̀ Ondo, pípa ní ọ̀sáàyè.
Ìjẹ́ ọmọ akin fún
Gbogbo abúlé, gbogbo ìletò nípínlẹ̀ Ondo ni ẹ jẹ́ káàbọ̀ wà káàkiri.
Pátápátá.
Torá wọn apánípa èèyàn wọ́n ti lọ gẹ̀gùn sí bùbá tí wọ́n fi kún wá ní kiri. Odò ọ̀yà ọ̀pẹ́ wọn ò jẹ́ kó olóko orun, olóko ni ọ̀ní gbà.
Olóko ni o.
Àkọ́kọ́, wọ́n pa 14 people, àwọn èèyàn 14 lákùrẹ́ North Local Government Council area. Ìyẹn ń fàríyànjiyàn níjọ́sí, oníkálukú dákẹ́. Àwọn darandaran wọ́n tún ti pẹ́ lòmíì, àwọn ẹni márùn-ún nípínlẹ̀ Ondo.
Mi ọkànrin á balẹ̀.
Ìyẹn ló mú káwọn aráàlú máa fẹ̀hónú hàn lọ sálágbàká Àkúrẹ́ lọ́fíìsì gómìnà nílé ìjọba. Mr Gómìnà, Mr Gómìnà, iná ń bẹ lórí ilé, ẹjí lójú oorun, ilẹ̀ ń pòyì ràìnràìn.
Èjì gìrì sọ̀rọ̀ o.
Akérèdọ́lù sápá tiẹ̀ kó tó kẹrù sọ́kọ̀ kó tó lọ.
Àbá dáadáa.
Kó mọ́ lọ jẹ́ pé ṣe làwọn apánípa èèyàn wọ́n ń gbẹ̀san ọ̀rọ̀ àwọn ìgbésẹ̀ rere tákérédọ́lù gbé nígbà náà kó tó lọ, tó gbé tako gbogbo darandaran tí ń ṣe bí nípínlẹ̀ Ondo.
Láti ká lọ́kọ̀.
Mr Lucky Ayédàtiwa, ẹ lọ gbà mí gbọ́ lórí òdodo. Àwọn aráabí wọ́n ti pọ̀ sójúgbó, wọ́n ti wọlé sáwọn ìletò nípínlẹ̀ Ondo ti létoko.
Àti yí gbogbo ìpínlẹ̀ ń ká.
Ó yá o, ẹ fọwọ́ gidi mọ́rọ̀ tó wà ńlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé nípínlẹ̀ Ondo, ìyẹn tún peléke. Ẹ pèsè ààbò tó dájú yíká gbogbo ìpínlẹ̀ Ondo. Ẹ lọ sáwọn àkókò, ààbò tó dájú gidi ọ̀sí lọ́dọ̀ wọn.
Ẹ sì lè bẹ́ẹ̀.
Gbogbo ìlú tí ń bẹ lẹ́nu ààlà ìpínlẹ̀ Ondo, ẹ ránṣẹ́ lọ síbẹ̀, gómìnà.
Ó ṣe pàtàkì.
A kì í mọ̀ o, ẹ lè mọ̀ béèrè pé ta ló ń kọrin ewì sínú àwo.
Ẹ sọ ní mọ́.
Òjò Awógbèmí lèmi ń jẹ́, Máyégún Akéwì Oòduà ń tilé toko. Mo sì ń padà bọ̀, n ò ní pẹ́ dé.
Mr Gómìnà, ẹ gbà wàhálà.
Káre.
Wúrọ́ ẹ̀bẹ̀ abẹ̀bẹ̀, ẹ ṣàánú o. Bàbá tó dàrú sí lọ́rùn hospital ló wà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa jáde, ẹ bá wa bẹ̀ wọ́n kó tú wọn sílẹ̀. Ọkùnrin mẹ́sàn-án, wọ́n ní ìyàwó, wọ́n bímọ. Àfi 50 million bẹ̀bẹ̀, wọ́n ní wọn gbà, wọ́n lọ́dọ̀ mílíọ̀n mẹ́kùn nílùú àbò wọ́n ti kó wọn. Òṣìṣẹ́ sọ̀fíà ni wọ́n o. Abẹ̀bẹ̀ o, ẹ ṣàánú. Abiyamọ, ẹ ṣàánú o. Bàbá ọba, ẹ ṣàánú o. Wọ́n ti wọlé sí wa lára o. Ìjọba, ẹ ràn wá lọ́wọ́ o. Àwọn ènìyàn wa bọ̀ lọ́nà. Ẹ ṣàánú o, ẹ jọ̀ọ́. Abẹ̀bẹ̀ lórúkọ abiyamọ, ìjọba jáde sí wa. Wọ́n bá wa.
Àwọn mẹ́rin lẹ́pa lánàá báyìí, ẹlẹ́kẹrin kú sákùrẹ́, márùn ẹlẹ́karùn kú sákùrẹ́ náà báyìí, ńlá tó pè báyìí, àwọn mẹ́rin wọ́n tún kó wọn bọ̀. Níbo ni wọ́n fẹ́ ká gbé àwọn tá jọmọ Yorùbá tí wọ́n dẹ̀ ń wòran, wọ́n dẹ̀ ní security wà l'Ondo State? Sọ yẹ kó rí bẹ́ẹ̀, àwọn kan wá ń.
The protesters now are entering into the government office. What they want to do right now is to see the governor for him to address them. However, they are being led by the Amotekun commandant in Ondo State.
Àwọn láti bọ̀, àwọn agbáyé dàtí wà débẹ̀, every day Fúlàní pa wá.
Every day, every minute, kò sí sinmi.
Ayédàtiwa. Àjẹmọ̀lú mọ́ o. Ayédàtiwa.
From January to March, 30 people. Fulani is already gone.
Life in Akure. We are fighting inside Ondo State against Fulani killing us. Our government are not saying anything. So we are.